Kábíyèsí ikú bàbá yèyé Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé, Owóadé àkọ́kọ́. Kábíyèsí mà ti sọ̀rọ̀ lórí tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, ìlú tí wọ́n ti ń jẹ̀ka kan tó fẹ̀kọ́ yangàn lé. Ó mà ti sọ̀rọ̀ lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni kábíyèsí ti jẹ́ kó di mọ̀ pé lóòótọ́ lóòótọ́ lòún wí fún gbogbo ọmọ Yorùbá o, ewu wà lóko lóńgẹ́ lóńgẹ́ fúnra ewu ni o. Ṣùgbọ́n tó ní kí ìjọba àpapọ̀ kí wọ́n tètè gbé ìgbésẹ̀ lórí ètò ààbò ilẹ̀ Yorùbá, tí kábíyèsí sì tún sọ àwọn nǹkan tí ó yẹ kí ìjọba kan ṣe láti dẹ́kun àwọn Fúlàní apààyàn tíjọba ń pè ní báńdíìtì tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú lásìkò yìí. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ tí ikú bàbá yèyé tí ó sọ̀rọ̀ lé lórí? Ó mà ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tí ṣe Tuesday ọ̀sẹ̀ tó kọjá ní abúlé Ọlọ́kà tó wà nítòsí ìlú Ìkòyí Ilé, ìyẹn níjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́, ìní kábíyèsí máa sọ̀rọ̀ lé lórí. Ẹ rántí pé lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá náà, èyí tí í ṣe ọjọ́ 6 nínú oṣù kínní ọdún 2025, the 6th of January 2025, ìní àwọn Fúlàní afẹ̀míṣòfò náà tíjọba ń pè ní bandits, ìní wọ́n máa tí wọ́n ní wọ́n sá pamọ́ sínú igbó ìjọba tí wọ́n ń pè ní National Park tó wà ní ìlú Ọlọ́kà, ìní wọ́n máa jáde tí wọ́n lọ ká àwọn ẹ̀ṣọ́ aṣọ́gbó tí wọ́n ń ṣọ́ igbó ìjọba, àwọn tó ń pè ní National Forest Rangers, tí wọ́n lọ ká wọn mọ́ ọ́fíìsì wọn ní ìlú Ọlọ́kà, tó sì di kàràkàkà kòkòkòkò tí wọ́n ṣínà bá fún àwọn aṣọ́gbó náà. Kí olójú tó ṣe ẹ̀mí aṣọ́gbó márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ inú mà bá ìṣẹ̀lẹ̀ yìí lọ, tí àwọn afẹ̀míṣòfò náà tó fìbọn fọ́ orí wọn tán pa wọ́n nípakúpa sílẹ̀ kó tó di pé wọ́n sá lọ kúrò níbẹ̀. Níṣe ni ìṣẹ̀lẹ̀ ló mà dá ariwo ńlá sílẹ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé níṣe ló bá àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ lójijì, tó sì bà wọ́n nínú jẹ́ kọjá sísọ. Bó tilẹ̀ jẹ́ pé gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, bẹ́ẹ̀ òun náà ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ti ṣàbẹ̀wò síbi ìṣẹ̀lẹ̀ náà. Ṣùgbọ́n lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá, èyí tí í ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù kínní ọdún tá a wà yìí, the 9th of January 2026, òní ikú bàbá yèyé ló má sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ yìí. Nínú àtẹ̀jáde tí kábíyèsí tó fi síta nípasẹ̀ agbẹnusọ Ọ̀gbẹ́ni Bọ̀dé Dúrójayé nínú jíjẹ́ kó di mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ gbà nínú ìṣẹ̀lẹ̀ náà. Kábíyèsí ní ìṣẹ̀lẹ̀ ti fi hàn pé ewu wà lóko lóńgẹ̀, pàápàá ní ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn báńdíìtì náà. Kábíyèsí wa ní kí ìjọba ká gbé ibùdó ètò ààbò àwọn sójà, ìyún èyí tí wọ́n ń pè ní military checkpoint tàbí military base, kábíyèsí ní kí wọ́n gbé sí ìlú inú abúlé kan tí wọ́n ń pè ní Ọ̀tẹ́fọ̀n. Orílẹ̀ yóò jẹ́ kán lè máa dáàbò bo àwọn aráàlú. Bẹ́ẹ̀ ló kan sára sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ó ń gbìyànjú agbẹ́rẹ́, ṣùgbọ́n lásìkò yìí o, kí wọ́n tó jẹ́ káwọn ọlọ́dẹ ìbílẹ̀ àti àwọn jagunjagun ilẹ̀ Yorùbá káwọn náà jọ máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ológun láti kojú àwọn afẹ̀míṣòfò, nítorí ó ní àwọn igbó ìjọba tó ń pè ní National Park yìí, ó ní láyé ọjọ́ sí àwọn baba ńlá wa ńlẹ̀ Yorùbá, pàápàá àwọn ọba, àwọn ló ń dẹ̀gbẹ́ ńbẹ̀ tí kò sí apààyàn ńbẹ̀. Ṣùgbọ́n tó ní lásìkò yìí, àwọn tó ń ṣekú pọ̀ ọmọ Yorùbá iná kúnbẹ̀ bíbà.